Àìfàgbàfẹ́ nìkan náà ni wọ́n ní kò jẹ́ káyé ogun o, nítorí pé kágbà ó gba tọmọdé, kọ́mọdé náà kó gba tàgbà. Ó ní èrò àwọn àgbàlagbà wípé ohun tó lè máyégún ni. Àmọ́ ó pọ̀ nínú ọmọdé o tó jẹ́ pé ọba mi Èdùmàrè ń ló gbé wọn sí ipò àgbàlagbà, tó dẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àgbàlagbà náà ló jẹ́ wípé wọ́n dàgbà lónìí, àmọ́ àgbà tí wọ́n dà kì í ṣe tọjọ́ orí. Kọ́mọdé ó má torí bẹ́ẹ̀ rí àgbàlagbà fín o, tó bá bá àgbàlagbà nírú ipò bẹ́ẹ̀, kágbàlagbà náà wá ṣe pẹ̀lẹ́ kí wọ́n má fi àfojúdi ba ààyè wọn jẹ́ níwájú àwọn ọmọdé. Tó ètò ọ̀hún náà ló balẹ̀ bí ọ̀wàrà òjò sójúde yín yìí o. Kí làwọn àkòrí tá a fẹ́ gbé yẹ̀wò lórí ètò tèmi lẹ́sẹsẹ? Ẹja kọ́kọ́ lálẹ́ ká fi hàn ra wa, nítorí pé làwọn mi òun náà ni bàtà ló máa ń ké ní òtúfẹ̀. Lákọ̀ọ́kọ́, mo ní Túrùjì Bello jáde o. Túrùjì Bello, olórí àwọn agbésùmọ̀mí. Ọ̀nà méjì ló gbé iṣẹ́ ọ̀hún gbà nínú fọ́nrán èyí tó fojú léde. Gẹ́gẹ́ bí àkórí èyí tí wọ́n fi gbá fọ́nrán ọ̀hún dì í, wọ́n jẹ́ kó yé wa pé èsì ọ̀rọ̀ kan tí ẹnìkan ti sọ ní Túrùjì Bello jáde, òun ló wá dá èsì padà fún onítọ̀hún. Àti pé pàápàá jùlọ ó ń pàrokò ọ̀rọ̀ ránṣẹ́ o. Ta ló ń pàrokò ọ̀rọ̀ ránṣẹ́ yìí sí? Ṣé ẹ fẹ́ gbọ́, ṣé ẹ fẹ́ mọ̀? Ẹ jẹ́ jọ balẹ̀ gùdẹ̀ lóde tó tèní, kájọ máa bá a bọ̀ lẹ́lẹ́sẹẹsẹ. Bí n bá wá kúrò ńbẹ̀, mo tọ́ sí ìlú Àbújá, nítorí pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ó ní ṣe pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ arìnrìn-àjò láti ìlú Àbújá lọ síbi Katsina, Kaduna àtàwọn ìpínlẹ̀ míì. Léyìí tá a gbọ́ wípé àwọn jàǹdùkú agbésùmọ̀mí apaniṣayé apaniṣayọ̀ wọ́n tún ti ṣèkọlù sáwọn mọ́tò kan o, léyìí tí wọ́n dẹ̀ tún pa tú ọwọ́ wọn gẹ́gẹ́ bí a ṣe máa ń gbọ́ wípé wọ́n pa á. Kí wàá làwọn tún tí wọ́n pa àtàwọn nǹkan míì tí wọ́n ní wọ́n dánwò. Ẹ fojú wò nínú fọ́nrán, ẹ dẹ̀ fi tí gbàlàyé díẹ̀ lẹ́nu tiwa náà. Bàbá wa kúrò ńbẹ̀, mo ń tẹ̀síwájú o. Mo yà bàrà sílé arábìnrin kan lẹ́ni tí kò forúkọ ara ẹ̀ síta o, pọ̀ tó fojú ara ẹ̀ hàn ní gbangba ní kedere. Kí la tó tónu tárábìnrin yìí ṣe? Kí lohun tó ń torí ẹ̀ ṣàtótónu yìí gan? Àpèjúwe wo ló ṣe nípa ara ẹ̀? Kí ló fẹ́ kọ́ mu? Kí ló fẹ́ látọ̀dọ̀ ààrẹ? Arábìnrin àkọ́kọ́ orílẹ̀-èdè àtàwọn tí gbogbo àwọn tí wọ́n jẹ́ alẹ́nu lọ́rọ̀. Ẹ farabalẹ̀ bá ń gbọ́ lórí ètò tèní náà ni o, nítorí pé ẹni tíjà ò tí ì bá la máa ń sọ pé ó ń pèrè ẹ̀ lọ́kùnrin. Tó bí n bá wá kúrò ńbẹ̀, mo tẹ̀síwájú. Mo gba Èkìtì lọ o. Ọ̀rọ̀ tó ní ṣe láàrin Èkìtì sí Ìmẹ̀sí àtàwọn agbègbè kan láàrin ibẹ̀ ń lọ̀rọ̀ ọ̀hún kàn, nítorí pé arákùnrin kan jáde. Ó wá fi ọwọ́ òsì da àwọn ọ̀rọ̀ kan nù táwọn olóyìnbó ń pè ní debunking, wípé àwọn ọ̀rọ̀ ọ̀hún táwọn èèyàn ń gbépò yẹn lórí social, lórí ẹ̀rọ ayélujára, wípé ọ̀rọ̀ ọ̀hún ò rí bẹ́ẹ̀ o, bẹ́ẹ̀ ni ò jọra wọn. Kí wá làwọn àlàyé tó ṣe? Kí làwọn nǹkan tó mẹ́nubà tó fẹ́ kẹ́yìn ọmọ Nàìjíríà ó mọ̀ sí, tó jẹ́ kẹ́ gbọ́ sí pé kọ́pọ̀lọpọ̀ ó má gbọ́, kí wọ́n má lọ tira wọn bọnú ìjayà àbínú ìbẹ̀rù. Ẹ farabalẹ̀ bá ń gbọ́ o. Bákan náà ẹ farabalẹ̀ bá ń wò lórí ètò tèní náà ni, ká tó mọ bí a fẹ́ fi àdàgbà ètò tèní, ká tó mọ bí a fẹ́ fi àdàgbà ẹ̀rọ tì sí. Tó ẹ káàbọ̀ o, ẹ jẹ́ n kó nílé kí n kálejò káàbọ̀ sórí ètò tèní. Ètò wo ni o? Ètò yín náà ni ètò gbogbo ọmọ Yorùbá nílé lóko, ètò ọmọ Oòduà tó máa ń wá sójú wòran yín láti iléeṣẹ́ ìkànnì Wo TV.
Níbi tá a ti ń dábí ẹdun, tá a ti ń rọ̀ bí òwe, bó ti jẹ́ pé àwa kọ́ o, àmọ́ iṣẹ́ Ọlọ́run Ọba Elédùmarè náà ni. Tó gẹ́gẹ́ bí àwọn àlàálẹ̀ èyí tó ti wà ńlẹ̀ tá a ti ní tẹ́lẹ̀. Àkọ́kọ́ bí tá a fẹ́ yà lórí ètò tèní, òun náà ní ìpínlẹ̀ Zamfara, níbi tí ọ̀rọ̀ ti fojú léde lórí ọ̀rọ̀ kan èyí tí wọ́n ní bàbá kan tó jẹ́ ọ̀kan gbòógì lórílẹ̀‐èdè Nàìjíríà tó sọ síta o. Wọ́n porúkọ bàbá òun ní Barrister Bulama Bukari, tó fi ọ̀rọ̀ kan léde lórí ọ̀rọ̀ kan èyí tí ó ń jà ràìnràìn láwọn ìpínlẹ̀ kan lókè ọ̀yà lọ́hùn-ún tó ní ṣe pẹ̀lú Zamfara àtàwọn ìpínlẹ̀ míì, níbi tá a ti gbọ́ wípé wọ́n ní àwọn tí wọ́n jẹ́ jàǹdùkú agbésùmọ̀mí tá a pe ọ̀gá wọn ní Turji Bello, wọ́n ní ó fi ọ̀rọ̀ náà ó fi ṣe gbèǹdéke fún àwọn tí wọ́n jẹ́ ará abúlé ọ̀hún wípé wọ́n gbúdọ̀ san owó tó tó mílíọ̀nù lọ́nà 30 náírà kó tó di pé èyí owó yìí ni ó jẹ́ owó ìyọ̀ǹda kó tó di pé wọ́n lè rìn lómìnira ara wọn, yálà oko ni wọ́n fẹ́ lọ àbí wọ́n fẹ́ lọ sódò. Léyìí tí wọ́n ní ó dàbẹ́ níbi ọ̀rọ̀ ọ̀hún kò ṣe déédéé ara bàbá tá a wí, ìyẹn Bulama Bukari, tó fi sọ̀rọ̀ síta gẹ́gẹ́ bí èsì gẹ́gẹ́ bí àfojúsùn tiẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún èyí tí wọ́n ní ó tẹnu Turji Bello jáde o. Tó lẹ́yìn tó sọ yẹn tán, ọ̀rọ̀ ọ̀hún tún ta bá ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún àwọn àjọ ọmọ ojú ogun orílẹ̀-èdè Nàìjíríà tá a mọ̀ sí Chief of Defence, ìyẹn alàgbà Christopher Musa Christopher, tó ń sọ fún wọn wípé kí wọ́n ó jáde tàún láyà bí wọ́n bá tó gbangba ọ̀rọ̀ ọ̀hún, bí wọ́n bá tó gbangba ẹ̀sùn lọ́yẹ́ tó tá ń gúnyán fẹ́ rú tó ní tọ́bẹ̀ òṣòro ẹ̀hún àyà kò wọ́n, wọ́n wá nípọn láyà bí rẹ o. Ṣe é rí i pé bẹ́rù bá jẹun yóò tán, ó dọ̀nà kó máa wá bẹ́kùbẹ́kù kiri. Àwọn ohun tá à ń sọ pé ó ń fà á òun rèé o. Àmọ́ kí n tó sọ̀rọ̀ jù lórí ọ̀rọ̀ ọ̀hún, ẹ jẹ́ àkọ́kọ́ lọ fo ṣàfojú wọn fọ́nrán ọ̀hún náà, kẹ́ ẹ gbọ́ gbogbo àlàyé tó ṣe ń bẹ̀ o, bẹ́ẹ̀ bá láǹfààní àti gbọ́. Bàbá wa lọ, tá a bá padà dé, àtẹ̀síwájú o lórí ètò tèmi, nítorí pé àti lọ ó ti yá.
Shikenan su ‘yan Moriki su adda jini, su kuke magana, su kuma huɗayen ba a magana su. Sai ka ce Turji ya aza masu haraji saboda sun yanke mai shanu, sun halbi kaftin ya halban mai shanu. To ku ji mutanen Moriki, na aka haihe ni ƙasar ga, na aka haihe ku ƙasar ga. Ba a taɓa kawo soja daga Enugu ba ko Fatakwal ya kashe muna ‘yan uwa don ku ji daɗi, ku kuma mu zura maku ido. Karnan Yahudawa ɗan luwaɗi ya ta buga maku takardu. Kuma kacce sun je sun yi ɓanna, a faɗa mana abin da suka ci a watan 7 na rani, watan 6 da watan 5 aka kashe waɗanga shanu. Ga tudun Allah, kuma ba gidan wani an ka zo ba balle a ce suna kiwo ga tudu aka halbe. Ga ranar Allah, a faɗa mana wannan ƙiyayya da kake yi muna. Ka zo ka faɗi ra'ayinka, ɗan Shinkafi kai magana da shi yace ma gaban shi ya taɓa ganin an hidda hanjin mutum. Kuma tun daga ran nan baka sake maimaita wagga magana ba, in ba da kake maƙiyan Allah ba. To duk ire-iren ku na nan Yahudawa, hada wani wai wanda shi ikirari yake musulmi ne, wai kuma faɗa mana aya da ta halatta a ci naman doki. Mun ga wani wa'azi naka kana cewa ka ci naman doki, kana kiran ka musulmi kuma haka hito kai ka waɗi wagga magana ka ci naman doki. Ire-iren ku muke roƙo, Ubangiji Allah ya kare mu da ku dare da rana, muke roƙo ne da ku. Duk kuma wani wanda ka gani, shugabanmu mai albarka Christopher Musa, ina kira gare ka da babban murya, dan Allah ka taimaka mana Murtala Asada, Ko da ba ka iya bashi wani mukami, ka bashi na shugaban 'yan banga. Dan Allah dan Annabi ya shigo. Ka bashi ya shigo sai ya gani ko ba ka iya bashi wani mukami. Yanzu nan mukami ne ka so ka bashi wanda ya ci. Ka dibi ministan sadarwa Sheikh Ali Isa Pantami. Muna da bidiyo, ina da wa'azuzzukan shi inga yaka cewa duk wanda a cikin gwamnati ɗagutu ne, kafuri ne. Amma yanzu da an bashi ministan sadarwa, yaushe marabin ka ji shi kenan? Shi ma yanzu ya ɗagutu, ya tabbata ya ridda kenan. To saboda haka muke gode ma Allah, Allah ka tabbata.
Ẹ káàbọ̀ padà o. Ṣé ẹ ti wò ó? Ẹ dẹ̀ ti fojú yín rí ẹ o àwọn ọ̀rọ̀ tó ń sọ àtàwọn àròkò èyí tó paṣọwọ́, gbogbo ẹ̀ ńlẹ̀ ti rí o. Ẹ ti rí bó ṣe ń lébùrù kọ̀kọ̀ tó ń sọ fún yín pé kí ni onílé yín fẹ́ ṣe nígbà tálejò ti dé tán ti gbalé mọ́ nílé lọ́wọ́. Ṣé òótọ́ ni pé wọ́n ti gbalé mọ́ nílé lọ́wọ́? Àwa ò rò bẹ́ẹ̀ o, àmọ́ ohun tí wọ́n ń sọ lẹ́nu wọn ni. Àmọ́ kẹ́ni méjì ò tàtọ̀ rìn, ṣe bó dandan kẹ́nìkan lómi lẹ́yìn ẹsẹ̀ jẹ́ nìkan lọ. Ẹ à ń bọ̀ ń bẹ àìsíde, à ń dóde sí ọ̀rọ̀ lájọ ẹnu ẹni tó pàrokò ọ̀rọ̀ sọwọ́ sí ni, ìyẹn olórí àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà, Alàgbà Christopher Musa. Ẹ̀hún nígbà tí àwọn náà bá wá fi gbèǹdéke ọ̀rọ̀ léde, á wàá mọ ibi tá a fẹ́ takùn ọ̀rọ̀ tiwa sí lórí àwọn ọ̀rọ̀ ọ̀hún tó ń jà ràìnràìn nílẹ̀ káàkiri. Tó ẹ má gbàgbé o, ẹ máa bá mi ṣíà kí wọ́n lè rí wa gbọ́ lákè gbọ́ wa lóko, káwọn tó àrò wàgà náà lè máa bọ́ kí wọ́n lè bomi ọgbọ́n mu, nítorí pé tó ọgbọ́n rí níbi láti ń fúnra wa lómi ọgbọ́n mu. Ẹ jẹ́ ń tẹ̀síwájú nítorí pé àròjọ yẹn mùsùlùkùn ọjọ́ ti ń rí bí àná. Mo ní lójú ọ̀nà èyí tó lọ láti Àbújá lọ sí ṣé Kaduna ni àbí Katsina, ẹ̀hún ọ̀n pe àárín yìí ní Gusau sí ṣé Tumara àbí ẹ̀hún Tamaru ni orúkọ yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá ná ọ̀nà yìí tẹ́ mọ̀ bẹ́ẹ̀, ẹ bá ń tún pè dáadáa àbí kẹ́ bá ń tẹ̀sọ́wọ́ sórí comment section wa. Níbẹ̀ náà ni wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ o, léyìí tó ní ṣe pẹ̀lú àwọn agbésùmọ̀mí, àwọn ajínigbé, apaniṣayọ̀, afẹ̀mí ẹni ṣòfò, tó jẹ́ pé wọn ò lóríkì méjì tó ta ti ń kì wọ́n yìí. Àwọn náà ni o, wọ́n tún dé bí wọ́n ṣe ń dé o. Ìròyìn wọn tún fojú léde pẹ̀lú fọ́nrán ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ṣẹlẹ̀ lójú ọ̀nà ọ̀hún bí tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé, tí wọ́n jẹ́ kó yé wa wípé àwọn ọkọ̀ akérò ó ní àwọn tí wọ́n jẹ́ agbésùmọ̀mí ni wọ́n ṣe ìkọlù sí, tó dẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ nínú àwọn tí wọ́n jẹ́ arìnrìn-àjò náà ni wọ́n ti fara kááṣá ìṣẹ̀lẹ̀ ọ̀hún, tó jẹ́ pé wọ́n dágbére pé à ń lọ kábọ̀ ńlé ni. Àmọ́ ibi tọ́rọ̀ ń padà yọrí sí fún wọn, òun náà ń lẹ̀ ń gbọ́ lẹ́nu wáyé pé àwọn agbésùmọ̀mí ti kó wọn wọnú igbó lọ o. Èyí ń jẹ́ ìpèníjà sọ́jọ́ ẹ̀yin tí ẹ jẹ́ agbófinró àti ẹ̀yin tí ẹ jẹ́ ẹ̀ṣọ́ aláàbò míì gbogbo. Ìkànlẹ̀ tún gbọ́ yìí o níbi tó ti ṣẹlẹ̀ ńbẹ̀ ládàrúkọ yìí. Àmọ́ kí n tó lọ jìnnà lórí ọ̀rọ̀ ọ̀hún, nítorí pé eléyìí ó ń fa tó tónu, ẹ jẹ́ ń lọ ṣàfihàn fọ́nrán ọ̀hún fún yín kẹ́ ẹ kọ́kọ́ fojú yín wò lóní belenja bí wọ́n ṣe ṣe jáde. Bàbá wa padà sórí ètò ká tẹ̀síwájú láwọn ibi tó kù tá a fẹ́ dé. Ó ti yá. Tó ẹ káàbọ̀ padà o. Ṣé ẹ ti wò ó lóní belenja? Ẹ̀rẹ̀ ti gbé àwọn èdè tí wọ́n sọ ń bẹ̀ ẹ o, bó ṣe rí gangan lẹ ṣe rí yẹn o. Bí wọ́n ṣe ń jí àwọn èèyàn gbé lórílẹ̀‐èdè Nàìjíríà ń lẹ rí yẹn. Àwọn èèyàn ó ti fọkàn balẹ̀ pé ojú ọ̀nà ti mọ́, ẹ jẹ́ káwọn òun rìn lọ. Pàápàá jùlọ àwọn ìròyìn tí wọ́n ń gbọ́ pé itú méje yàyà àti yàyà mẹ́fà táwọn àwọn tí wọ́n jẹ́ ọmọ ogun ilẹ̀ Nàìjíríà tí wọ́n ń pa, ó tún bọ̀ fi ó ń fi ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ arìnrìnàjò ń fi wọ́n lọ́kàn balẹ̀. Àmọ́ nígbà tó bá tún wá ń gbọ́ báyìí, ṣé wọ́n fẹ́ dá ọ̀rọ̀ ọ̀hún padà sẹ́yìn ni? Wọ́n fẹ́ dá ìbẹ̀rù àti ìjayà padà sọ́dọ̀ ọkọ̀ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé wọ́n ní àrọ̀wá kan ò ní wẹ̀yìn bó bá lọ o. Àrọ̀wá àwọn eléyìí ò lọ tán, àròpọ̀ ó lọ ni, àmọ́ ṣe ló sì bójú wẹ̀yìn o. Ìbójú wẹ̀yìn ẹ̀ wá rí ohun tó mú jáde, ìṣẹ̀lẹ̀ ọ̀hún òun ló ṣẹlẹ̀ yìí, léyìí tó dẹ̀ jẹ́ ìpèníjà gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ ẹ̀ṣọ́ ológun àti ẹ̀yin aṣọ aláàbò míì lórílẹ̀‐èdè Nàìjíríà o. Àwa ò ní sọ púpọ̀ jù nínú ọ̀rọ̀ nítorí pé a mọ̀ pé bẹ́ẹ̀ ṣe gbọ́ yìí, ẹ̀hún Iṣẹ́ ti bẹ̀rẹ̀ ni, ó ti di ṣíṣe ẹ̀hún. Àmọ́ bí olóbó mi bá tún wá jáde lórí ìjínigbé ọ̀hún tó wáyé gẹ́gẹ́ bá sọ jáde fún yín, ẹ ó tún padà rí wa bákan náà, a ó tún padà mú wá sójú ìwòran yín pé èèyàn báyìí, èèyàn báyìí, ibi báyìí, ibi báyìí, kàṣà kàwòdì, ibẹ̀ náà ni ọ̀rọ̀ dé dúró. Ẹ ó tún gbọ́ padà lẹ́nu wa lórí ìkànnì Wo TV yìí bákan náà ni. Tó àmọ́ ẹ má gbàgbé, ẹ máa bá mi share o, kí wọ́n lè gbọ́ wa ní gbogbo ibi tó bá jẹ́ kí wọ́n ti gbọ́ wa, kí ó má jẹ́ pé ó jẹ́ ètò àdágbọ́ gẹ́gẹ́ bá a ti máa ń sọ fúnra wa ní gbogbo ìgbà. Tó òun nìyẹn o, bó ṣe ń ṣẹlẹ̀ òun náà la ṣe ń mú wá sí ojú ìwòran yín yìí o, kẹ́yìn náà máa fojú yín wò, kẹ́ ẹ̀ dẹ̀ máa wá gbọ́ ohun tí wọ́n sọ ń bẹ̀. Àmọ́ bẹ́ẹ̀ bá ti ń wò, tẹ́ ẹ bá ti ń gbọ́, ẹ má dàgbọ́, ẹ share ẹ̀ káàkiri o, kẹ́ ẹ̀ dẹ̀ máa bá wa like. Tó ẹ jẹ́ ń tẹ̀síwájú o kúrò láàyè yẹn. Fọ́nrán kan fojú léde o. Fọ́nrán tó fojú léde yìí, ó jẹ́ fọ́nrán tó ṣe ní láàánú. Kódà ẹ̀hún bẹ́ẹ̀ bá wò ó, ṣeé ṣe kó gbomijé lójú ẹni, nítorí pé ọ̀rọ̀ ọ̀hún nínú orílẹ̀-èdè Nàìjíríà wa yìí lọ̀rọ̀ yìí ti jáde. Ó dẹ̀ tẹnu ẹni tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí jáde. Ó dẹ̀ ṣàpèjúwe ara rẹ̀ gẹ́gẹ́ bí ṣiṣẹ́ ṣiṣẹ́ tí kì í sùn kálé. Ó ṣàpèjúwe ara ẹ̀ wípé ọmọ méjì lòun ní lọ́wọ́, bẹ́ẹ̀ kẹ̀ opó lòun o, òun ò lọ́kọ, òun dá sùn, òun dá jí ni. Àwọn ọmọ méjì yìí, àwọn náà ló fi ṣadé orí òun wípé kédùmàrè ó bá òun wò wọ́n, kó bá òun tọ́ wọn dàgbà. Ẹ rí i pé ọ̀rọ̀ rèé, àbárò káromi ẹnu tó. Arábìnrin ọ̀hún sọ̀rọ̀ tàánú-tàánú, ó dà àárín kan, ó tún kúnlẹ̀. Ta ló ń kúnlẹ̀ yìí fún? Kí làwọn ọ̀rọ̀ tó ń sọ? Mi ò fẹ́ gba ọ̀rọ̀ sọ lẹ́nu ẹ̀ ni o. Kí n tó fi tèmi kún, ẹ jẹ́ á kọ́kọ́ lọ wo fọ́nrán yìí ná, ká gbọ́ ohun tárábìnrin ọ̀hún sọ. Bí n bá ń wí, ẹ pé mò ń wí. Àmẹ́ni tíjà ò bá ló ń pera ẹ̀ lọ́kùnrin, obìnrin bí ọkùnrin rèé, torí n tó ń dágbé yìí, bẹ́ẹ̀ bá fọkùnrin míì dí gàgá ẹ̀, yóò gbé ọkùnrin ọ̀hún ṣubú ni. Bẹ́ẹ̀ ni pẹ̀lú àpèjúwe tó ṣe fúnra ẹ̀, ẹja kọ́kọ́ lọ ná. Bàbá wò tá a gbọ́ gbogbo àròyé tó ṣe ń bẹ̀, bàbá padà dé. Ẹ jọ̀ọ́, lórí eléyìí mo fẹ́ kẹ́ bá mi tẹ àtẹ̀jíṣẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ bá wo fọ́nrán arábìnrin yìí, tẹ́ ẹ fìrẹ̀ fìjà ara yín gbọ́ gbogbo àwọn àròyé tó ṣe ń bẹ̀, kí ló jọ lójú tiyín? Ǹjẹ́ ó jẹ́ kó rí bẹ́ẹ̀? Ǹjẹ́ kò jẹ́ káwọn eléyìí ní àǹfààní tí wọ́n máa jẹ? Ibi tẹ́ ẹ bá rò sí, ojú tẹ́ ẹ bá fi wò ó, ẹ jọ̀ọ́ ẹ bá mi tàjẹ̀jíṣẹ́ yẹn o sórí comment section wa níkànnì Wo TV. Ó yẹ ẹ já lọ, kájọ lọ fi tí ara wa gbọ́, ká fojú ara wa. Bá bá padà dé, a sì ń tẹ̀síwájú àti ìlọ ó ti yá.
This is a plead we dey beg to our president, President Bola Ahmed Tinubu. Dear President, the hardship is telling on us, most especially widows like me. I'm a widow of two children who are still toddlers. I became a widow, Your Excellency, sir, because of the insecurity of Nigeria. My late husband was in 2022 and was despite paying ransom. Your Excellency, I'm law-abiding, I'm hardworking, and despite the insecurity in Nigeria made me a young widow and made my twins fatherless, I still keep pushing. I still remain in Nigeria. I still stay and live in Nigeria.
Dear President, please, I'm begging. The hardship is too much. The hardship is telling on us. I have two children and I'm working hard. Everything is on the hike. Many young widows are suffering today. Please pity us. Have mercy on us. Dear First Lady Oluremi Tinubu, please, you are a mother and you are a wife. And I know and I believe you know what we are going through, especially young widows like me. I became a widow because of insecurity in Nigeria. My children are fatherless because of
Ẹ káàbọ̀ padà o. Ṣé ẹ ti wò ó? Ẹ dẹ̀ ti fojú yín rí i. Gbogbo abiyamọ ayé, abiyamọ ọ̀run, abiyamọ kan ò ní fojú wo eléyìí kó fi tí ara ẹ̀ gbọ́, kó má ṣàánú abiyamọ ẹgbẹ́ o. Òótọ́ ni wọ́n máa ń sọ pé Ọlọ́run ọba Elédùmarè ń lọ kó pó. Àmọ́ ǹjọ́ wo lọ́la mọ̀tọ́ Ọlọ́run tó fẹ́ dé, tó fẹ́ wá ṣọkọ fárábìnrin? Mò ń bọ̀, Ọlọ́run ò yá lógún ọdún. Bó tiẹ̀ wá kìíní kọ̀ọ̀la kọ́lọ́run ó dé. Ṣó jẹ́ kọ́lọ́run ó dé kó bá rú ẹni bẹ́ẹ̀ nírú àyè tó wà yìí? Nígbà tó jẹ́ pé àwọn kan ló fi ṣolórí, àwọn kan ló fi ṣalákòóso. Kí ló wá dé tí gbogbo ẹ̀ wá ń wọ́lẹ̀ báyìí bí ẹsẹ̀ télọ̀? Kí ló dé tí yà ń jẹ àwọn opó orílẹ̀-èdè Nàìjíríà báyìí pẹ̀lú ọmọ lọ́wọ́? Ọkùnrin wo leléyìí fẹ́ sáré tọ̀ lọ tí wọn ò ní ní kó mú nǹkan kan wá kó tó gba nǹkan kan, tó jẹ́ iṣẹ́ ló fi ṣọkọ ara ẹ̀? Ó fa àwọn ọmọ tó bí ṣọ̀rẹ́, àwọn ohun tó fi ṣùgbà ara ẹ̀ rí. Ẹ wo bí ìlú ṣe rí, ẹ wo ohun tí ìlú dà. Ó kọjá ohun tó lè mú mọ́ra mọ́ ni. Ó kọjá ọ̀rọ̀ téèyàn dákẹ́ sí. Ó wò pé bí mo tiẹ̀ máa gbégbèsè míì táwọn èèyàn máa bú mi lé lórí, jẹ́ n kọ́kọ́ fèyí gbáwájú náà. Torí tó bá délẹ̀ tí wọ́n bá padà wàá rí mi láàyè míì, tẹ́lómi bá rò pé òun bá lọ́rọ̀ lẹ́nu láti sọ sóhun, òun náà mà lọ́rọ̀ lẹ́nu láti sọ padà. Nítorí pé ńgbà tóun ké gbàjarì jáde lọ́jọ́ sí lórí fọ́n lórí nínú fọ́nrán tó jáde sórí ẹ̀rọ alátagbà, olùrànlọ́wọ́ wo ló yọjú o? Ṣé kò wò wá dákẹ́ wora òun níran? Àwọn èèyàn ò ní lè rí dá lẹ́bi. Bó bá tiẹ̀ wá lẹ́bi, àá fẹ̀bi yẹn lẹ̀ fọ́ lọ́hùn. Nítorí pé ìdájọ́ gbogbo ẹ̀dá ọwọ́ Ọlọ́run bá nìkan ló wà. Àmọ́ á rò ẹ̀yin tẹ́ ẹ jẹ́jọba àtẹ̀yin tẹ́ ẹ jó lórí. À ń rọ̀ yín, à ń bẹ̀ yín ni o. Ohun tójú àwọn ọmọ ìlú rí lẹ̀ ń gbọ́ yìí o. Ó dẹ̀ mẹ́nu bà nǹkan kan léyìí tí mo rí dìmú, àmọ́ mi ò ní sọ̀rọ̀ jù lórí ẹ̀. Ọ̀nà tọ́kọ ẹ̀ gbà lọ, gbogbo ẹ̀yin tẹ́ bá gbọ́ fọ́nrán yẹn ṣe gbọ́. Insecurity, àìsáàbò ló gba ọkọ lọ lọ́wọ́ òun. Lẹ́yìn tó túmọ̀ sí pé ní láàárín yẹn o. Bá a bá sọ wípé ọ̀pọ̀lọpọ̀ ilé ló ti fara gbá, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti fara kásá ẹ̀, tó jẹ́ pé Ọlọ́run lolùgbèjà wọn. Ajínigbé lẹ́ni, ajínigbé lọ́la, lẹ́yìn tí wọ́n tún gbowó tán ni o, lẹ́yìn tí wọ́n gba ransom. Obìnrin ọ̀hún rí pọ́rọ̀ ọ̀hún ò ṣe pamọ́ra mọ́, ó wáá ro tẹnu ẹ̀fẹ́ yìí ìjọba. Ó ṣeé ṣe kẹ́ ẹ má mọ̀ látàyè tẹ́ wà yẹn o, nítorí pé okùn ọ̀rọ̀ gùn, bá a bá fọkànra wọn a lè gbọ́ra wa yé. Ń ló mú ṣe èyí tó ṣe yìí, káwa tá a láǹfààní àti gbà sọ lẹ́nu ẹ̀ lè gbà sọ sí gbogbo àgbáyé, kí gbogbo ayé tó kù lè bá a gbọ́, kí wọ́n lè bá a rí i.
Ẹ̀yin náà ẹ má wàá dá gbọ́ nínú ilé bá ṣe máa ń sọ. Ẹ bá ń pín kó kárí ni o. Kó kálé, kó ká oko, kó dé, ẹ bá ń pín kó dóko, kó dé ọwọ́ àrọ̀gbọ́n àga ní gbogbo ibi tó bá jẹ́ kí etí wọn ó ti gbọ́, kójú wọn ó ti rí i. Tó èyí tá a bá wí la máa la wí. Èyí tí ò tẹnu wa jáde a lè sọ pé àwa la wí. Àmọ́ gbogbo èyí tá a bá wí, a wí pẹ̀lú àníyàn pé kí nǹkan ó lè padà rọ gbogbo ọmọ orílẹ̀-èdè yìí lọ́rùn ni o. Ká ti bọ̀ tán ọmọ orílẹ̀-èdè yìí lè padà dáa. Ńlá nítorí ẹ̀ ké toto bá a ṣe ń ké yìí. Ọ̀rọ̀ tó bá wá fàmójútó, ó di dandan ká mójútó o. Nítorí pé a ò ní fi ẹ̀tẹ́ lẹ̀ ká ní làpálàpá la fẹ́ máa lọ pa. Ká gbé yẹ̀wò sí, ká gbé yẹ̀wò síra wọn o. Èwo làgbà nínú ẹ̀tẹ̀ àti làpálàpá? Tó ìyẹn bí Ọlọ́run ọba kan o. Ẹ jẹ́ ń tẹ̀síwájú o. Ká dé gàgà bí tó kù. Fọ́nrán kan fojú léde o láti Èkìtì sí Òkè Ìmẹ̀sí. Fọ́nrán tó fojú léde yìí kò sọ fún wa pé wọ́n jíyàn gbé o. Bẹ́ẹ̀ ni ò sọ pé wọ́n fún wa pé wọ́n ṣe ìkọlù níbikíbi. Àmọ́ arákùnrin tó ṣe fọ́nrán yìí jáde, ó jẹ́ ọmọ àdúgbò tá à ń sọ yìí. Ó dẹ̀ ní kókó tó jẹ́ kóun jáde wá ṣe fọ́nrán ọ̀hún ni pé àwọn ò fẹ́ jẹ́ ìròyìn kan lọ lórí ẹ̀rọ alátagbà léyìí tó lè máa mú ìbẹ̀rù àti ìjayà bá àwọn èèyàn tí wọ́n fẹ́ rìnrìn àjò àbí tí wọ́n múra àti wá sílé ọdún. Àmọ́ nígbẹ̀yìn ọ̀rọ̀, ó fi gbólóhùn míì tẹ́ o wípé bí ó bá padà wá rí bẹ́ẹ̀ tó dàbẹ́ ní pé táwọn èèyàn padà sọ yóò padà ṣẹlẹ̀, òun ò tún padà wá sórí fọ́nrán wá ṣe fọ́nrán míì lájẹ́ kẹ́ ẹ túmọ̀ pé ó tún ti ń ṣẹlẹ̀ bí. Àmọ́ lọ́wọ́ yìí ó ti jáde, ó ti fọwọ́ òsì gbá ọ̀rọ̀ ọ̀hún dànù o, nítorí pé ó ní ọ̀rọ̀ ọ̀hún kò rí bí wọ́n ṣe ń sọ o, wípé ní Òkè Ìmẹ̀sí ṣèkìtì lọ́wọ́ lọ́wọ́ wáyìí, ó ní kò sí, àtàwọn agbègbè míì tó mẹ́nubà, ó ní kò sí tó ń jẹ́ ìjínigbé àbí ìkọlù. Ẹ má jẹ́ ń fàágùn, kẹ́yìn náà fetí ara yín gbọ́, kẹ́ ẹ fojú ara yín rákàrákùnrin ọ̀hún àtẹ̀dẹ̀ tó sọ nǹkan wá nìyẹn o. Ó ṣeé ṣe kó jẹ́ gbogbo ẹ̀yìn tó bá wò ó kọ́ ni ó gbé because ẹ̀hún èdè tó lò bí èdè Òkè Ìmẹ̀sí mẹ́kìtì ni ó fi ń sọ̀rọ̀, torí kì í ṣe ará Èkó, kò ṣe ará gbangba. Ẹ wàá gbà á bó ṣe rí, ẹ ṣa ọ̀rọ̀ mú nínú àwọn nǹkan tó bá sọ kalẹ̀, ìyẹn lẹ́ẹ̀ fi mọ̀ kókó ibi tí ó ń dojú ọ̀rọ̀ ẹ̀kọ́. Ẹ wá já lọ wo fọ́nrán ọ̀hún ká gbọ́ ohun tó sọ ńbẹ̀. Bá bá wá padà dé o, ká mọ ibi tó kù tá fẹ́ tẹsẹ̀ bọ̀ ìyẹn lórí ètò tèmi. Ó ti yá.
Ọ o, mo kì í kú ojúmọ́, mo kì í kú ojúmọ́ ọmọ. Èmi ọmọ yín, ọmọ kẹyìn wà kí gbogbo ènìyàn mọ̀ sí kéde ìsàsílẹ̀sán kí wọ́n bá lè kú jẹ ní ó ní ọjọ́ Àlàmísì, kẹsì ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún àánú rẹ̀, ọdún kí gbogbo ayé mọ̀ sí 2024. Mo ìròyìn kan ni mo sáré gbé aṣojú fọ́nrán pé kí mi là àwọn ènìyàn lóye kí kẹyẹ bẹ̀rù, torí bẹ́ẹ̀ gan wípé kẹ́nikẹ́ni má sì bẹ̀rù níbi tí ẹ̀rù kò sí. Ní àtìjẹta ní ìròyìn ní ti gba gbogbo kankankankankan. Wọ́n mi pè mí nílùú òyìnbó, wọ́n pè mí ní Èkó, wọ́n pè mí ní Ìbàdàn, wọ́n pè mí lÓṣogbo. Even inú rẹ̀ sí gan bá ṣe àgàmọ́ ní pè mí pé ń gbọ́kọ̀sẹ̀ lùgbòrò kí ìròyìn rẹ̀ jẹ́ nìkan gba gbogbo ògbòrò kankan pé èèyàn Fúlàní ní agbénipa, pé wọ́n ti gba gbogbo ọ̀nà Òkè Ìmẹ̀sí, Ẹ̀sà Òkè, Àsìmẹ̀sí lẹ́nu eré. Ṣùgbọ́n nígbà wọn bẹ̀rẹ̀ sí ní pé kí wọ́n pe Ẹ̀sà Òkè kan ẹ̀sùn wọn rí, kí wọ́n pe Òkè Ìmẹ̀sí kan ẹ̀sùn wọn rí, ipò kí wọ́n pe gbogbo èèyàn nílẹ̀ kan ẹ̀sùn wọn gbọ́ kẹ́sùn wọn rí. Ìyẹn ọlọ́kadà yẹn náà gbogbo ẹ̀ ni wọ́n dábò lọ́rẹ̀ tó mẹ́ta mẹ́rin sínú yẹn ń gbọ́ kọ́sẹ̀ lọ́nà Òkè Ìmẹ̀sí Èkìtì ẹ̀sùn wọn rí, ẹ̀sùn wọn gbọ́. Ìyẹn ló jẹ́ kí mi sáré wípé kí n sáré sórí ojú fọ́nrán ọ̀sán, kí n sáré là ènìyàn lóye pé ìmọ̀jà máa bẹ̀rù o, ẹ̀sùn alẹ́ lóde ìlú nìyí o. Gbogbo ọmọ Mẹ̀sí ilé kó àlẹ́ yìí ó di gbogbo yín láà kéré oko alẹ́ ẹ̀ àlẹ́ náà àárẹ̀ ìlú lé jẹ. Ìmọ̀jà kan máa dábàá mú máa bá o. Bí àṣà bàbá nígbà yẹ Ikú ọba fẹ́ pa àwọn báyà wọn a máa gbó bẹ́ẹ̀ lọ́kàn bẹ́ẹ̀. Ẹ̀ ṣe kọ́ máa délùú máa balẹ̀ kọ́ máa yá ikú mi bọ̀ o. Bàbá bá rí pé ikú rẹ̀ ẹ̀ mo ti ṣe é sá. Ìní àgbà wípé àsásálà fún ẹ̀mẹ́rin ya. Even mo pe àbúrò mi kàn bẹ́ ọmọ náà lọ jẹ́ sí mi o, bí ọdún Àyànjídé, ọmọ àbáyá olóògbé yìí kẹyẹ torí ìlú mọ̀ká ni òun náà. Mo pe bí ọdún mi kọ́ ṣẹlẹ̀ nígbò lánàá yẹ àsùn ṣẹlẹ̀ ẹ̀ sùn gbọ́. Ah, ní àwọn ìwé ẹ̀ ẹ̀ ti pààyàn lọ́nà kìnnìún sí ọ̀dọ̀ ìyá níwèé èèyàn Fúlàní. Meanwhile, ìjẹta òde láti ṣe gba àlejò èèyàn ọlọ́pàá àwọn pè ní civil defence káàsì sí ọ́fíìsì tuntun fún wọn ká mẹ́sàwàjẹ́ ẹ̀mọ́ níbẹ̀ kí ní gbogbo wọn mọ̀sí méjì pé wẹ́ pé security àtúntì lé kàn sí ẹni lẹ́yìn ọdẹ òlu èèyàn ọlọ́pàá civil defence tó kún. Ṣùgbọ́n kó bá ti jẹ́ pé bàbá bùnmu ni a máa dá bá dá mọ́ ní gbogbo ìgbà wẹ́ èèyàn ìyẹn a máa sá ọdún lọ́mọ ibọ̀ wẹ́ olùmíràn àti máa prepare ohun olùmíràn àjẹlé ọdún wẹ́ àti máa wá sílẹ̀ wẹ́ olùmíràn wẹ́ ó yìí mọ̀ jẹun látòní di on the 23, 24 of December pé torí òun fẹ́ alẹ́ ọdún. Ṣùgbọ́n kó bá ti ní bóyá sí ìròyìn ẹlẹ́jẹ̀ bí yìí pé ọmọ ẹ̀ pani ẹnìkan Fúlàní ni wọ́n ti padà o. Ṣé ìmọ̀ yìí pé ṣe ni ọ̀nà ìrìn àwí ọdún ẹ̀ ni ẹlẹ́ àgbéjẹ́ bọ̀ ká jókòó sí ààyè rẹ̀ ẹ̀sùn ní fẹ́ kú o. Mi yè torí ikú mọ́kú gan kí wọ́n bá mi lọ́rùn o. Ẹ̀gbọ́n kẹlẹ́ wípé àwọn yè torí ikú mọ́kú sẹ́wọ̀n onímọ̀ bẹ̀rẹ̀ náà. So ìdí èyí ló jẹ́ kí n sáyà sórí bẹ́ẹ̀ kún fẹ́ ọ̀yàn lọ́kàn balẹ̀ pé ẹ̀sùn ìjọba ẹ̀ fà lónìí. Mo pe olóyè ọlọ́dẹ bàbá ya Chief Sọlá Adéọ̀gbà, mo pe mímọ oyè kejì mi jẹ kí gbogbo ayé mọ̀ sẹ́gun jẹ, mo pe ìfà àti orí òrìn náà abẹ́ ẹ̀ tì sí wọn rí o ní gbogbo orí kò náà mẹ́tọ́ káwá káàkiri bẹ́ẹ̀ ẹ̀ sì wọn rí o, ẹ̀ sì bẹ̀rẹ̀ lóko nìyẹn o, ẹ̀ sì bẹ̀rẹ̀ rí Fúlàní kankan o. Ní ìdí èyí èmọ́ jẹ́ kí ọ̀kan kan àlùí kankan máa gbọ́rìn yín ẹlẹ́jẹ̀ yìí à ń pè ní fake news kan máa wí àti pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ti rí àkíyèsí ni mo sáyà pẹ́ sí o. Kọ́ mi bá tó ní bó ṣe jẹ́ màá tó pa sórí fọ́nrán màá wí sí i pé ah ìròyìn àwọn tèmi wí ni ọmọdé bẹ́ẹ̀ o, ṣùgbọ́n ní lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀ ẹ̀sùn ìjọba ẹ̀ o àdá fún àmì sí àbàjẹ́ o, orílẹ̀-èdè Nàìjíríà ara tú o, ilé arójú o, ara yìí o, ìṣeun wọ́n ti lọ.
Ẹ káàbọ̀ padà. Ṣé ẹ ti fi etí ara yín gbọ́, ẹ ti fojú ara yín wò ó? Bó ṣe rí gẹ́lẹ́ ló ṣe sọ yẹn o. Èyí tó fojú ara tiẹ̀ rí tó ní bẹ́ẹ̀ ló ṣe rí, òun ló sọ tẹ́ ẹ gbọ́ yẹn. Àmọ́ ẹ ti gbọ́ níbẹ̀yìn ọ̀rọ̀ o tó ní bó bá padà wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, òun ó tún jáde, òun ó tún ṣe àfihàn fọ́nrán míì fún yín pé láti jẹ́ ta yín lólobó pé ẹ má wálé o, gbogbo ẹni tó bá ń lọ sọ́nà bí àbọ̀nà òun, ó ń ṣẹlẹ̀ báyìí, ó ń ṣẹlẹ̀ báyìí, òun ó tètè jẹ́ kẹ́ ẹ mọ̀. Àmọ́ ní báyìí báyìí bó ṣe ń ṣẹlẹ̀, tá a bá ní arìnrìn àjò kan lẹ́yìn tó fẹ́ lọ sáwọn ibi tá a dárúkọ yìí, ó ní gbayawu, òun náà ni ọ̀nà ṣí fún yín, kò sí bẹ̀rù, bẹ́ẹ̀ náà ni kò sí ìfòyà. Kódà kó jẹ́ bó jẹ́ bá jẹ́ ti ọrọ̀ ajé ni, ó ní ẹ láǹfààní láti gbé ọkọ̀ gba ojú ọ̀nà yìí rìn. Tó ẹ̀hún, ẹ má gbàgbé o, ẹ máa bá mi ṣíà kí wọ́n ó rí gbọ́ lákè, kí wọ́n ó rí gbọ́ lóko, káwọn tó wá rọ̀gbọ́n àga náà máa bọ́ kí wọ́n bomi ọgbọ́n mu, torí pé tó ọgbọ́n rèé níbí báyìí náà tá wà yìí láti ń fúnra wa lómi ọgbọ́n mu. Mo ní bákan bá ròkú tó bá rọ̀ṣà yóò padà wá fàbọ̀ fẹ́lẹ́bùté o, nítorí pé elébùté ń gangan lè létí dò. Tó a ti lọ a ti bọ̀, àwa ò gbọ́mọ jẹ́ o, àjíṣẹ́ tẹ́ rán wa, kódà àjíṣẹ́ ọ̀hún tán àtúngbà wò bọ̀. Kò wá ní jù báyọ̀ lórí ètò fún tòní. Oníyan yẹn iṣẹ́ ọlọ́ka yẹn ṣe gbogbo ẹni tẹ́ bá mi fẹ́ jẹ́ mu kí mo dúpẹ́ lọ́wọ́ yín pé tọjọ́ ọ̀la àjọṣojú gbogbo wa o. Èmi lèmi ò máa wá, ẹ̀yin náà ní sì máa bá gbogbo ẹ̀yin tó bá ní kí n má lọ kí n má padà sáyè yìí mọ́ ni ẹ máa bá ń jábọ̀ fún tí mo bá lọ tán yìí pé àwọn náà ni ó lọ ní padà dé ní bá mọ́ lókè ìpè. Àdìgún lódòdó ìràwọ̀ náà ni mò ń jẹ́, orúkọ mi ò yí padà o. Ẹ pàdé wa lásìkò kan náà ní gbogbo ọjọ́ bá ṣe máa mú wá fún yín lọ́tùn ọ̀tún. Tó títí wá dàsìkò míì táwọn jọ fojú rinjú lórí ìkànnì Wo TV, ẹ jẹ́ máa fàsìkò dágbére fún wa yìí pé a kú àtàárọ̀, a kú ọrọ̀ ajé o, àsìkò ojú wòran.